You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Sà.
Yes, sir.
Ẹ dárúkọ yín fún wa, sà.
Orúkọ mi ni Babátúndé Omídínà, tí gbogbo ayé mọ̀ sí Àyìnlá Adé, Àyìnlá Bàbá Sùwé, omi òṣèta kókó oníparí ẹ̀sìn. Ẹran gbọ́dọ̀ kú láì lọ́bẹ̀.
Ok, ẹ kújọ́ mẹ́ta, sà.
Ìjọ kan pẹ̀lú.
Àdúgbò pa tó rí yín látàlá.
A máa pẹ́ láyé, a máa pẹ́ láyé.
Ẹ̀hún lórí fíìmù tá à ń ṣe yìí, Ọba Ṣómólú, nígbà tẹ́ ti dé sí location wa yìí, kí lẹ rí sí fíìmù tí à ń ṣe lọ́wọ́?
Ah, ọmọ mi ni, ọmọ tó dẹ̀ dáa ni. Tí ò bá dáa, mi ò lè wà pẹ̀lú ẹ̀. Mi ì dẹ̀ lè wà ní location ẹ̀ kí n máa wò báyìí. Gbogbo yín mọ̀ pé ara mi ò yá, àmọ́ lágbára Ọlọ́run, Ọlọ́run ti mára mi yá báyìí. Gágágágá kọ́kọ́kọ́ bí ọ̀tá bí ọ̀tá yé kó bẹ́ẹ̀.
Ó jẹ́ sí pé ọmọ tẹ́yà bá bí.
Ọ̀yà náà ló máa jọ.
Mo pòwe lójú yín o, mo pòwe báyìí o, mo tọ́jà o, mo ti tọ́jà Bàbá Sùwé o.
Má tọ̀yà, má tọ̀yà.
Kí lẹ rí sí àwọn irinṣẹ́ ìgbàlódé tí ọmọ yín tó lò?
Ah, ṣe iṣẹ́ tó ń ṣe yìí, ó fi hàn mí pé òun náà mọ̀ tó rọ́mọ tí mo bí gangan, òun gan kó instrument wálé rẹpẹtẹ tóun náà fẹ́ràn, tí òun náà dẹ̀ mọ̀ dáadáa, because ìgbà tó ń wà lọ́dọ̀ mi tó ń kọ́ṣẹ́ yìí, òun náà kọ́ wọ́n pàdé ara wọn.
Àwa náà ní ká ṣàdúrà fún yín pé ẹ pẹ́ fún wa, sà, ẹ pẹ́ láyé nínú àlàáfíà ara.
Ẹ ṣe gan, gbogbo ẹ tó bá ṣe pé àforí ẹ̀ kú.
Àwọn olólùfẹ́ yín tó rò pé Bàbá Sùwé ò sí ń ta mọ́.
Bàbá Sùwé, Bàbá Sùwé ó kú, kò sí nǹkan kan tó ṣe mí. Àárẹ̀ lásán ni ó wà ní, ó dẹ̀ ti padà sí ilé ẹ̀ tó ti wà. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ibi iṣẹ́ ni mo wà tí mo ti ń ṣiṣẹ́, iṣẹ́ tó dẹ̀ ń ṣe. Ọba Ṣómólú, Ọba Ṣómólú, ó yẹ kí n mọ̀ pé kì í ṣe ìlú kékeré, ìlú ńlá gidi ni. Òun náà dẹ̀ ló tó bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ló gbé bẹ́ẹ̀ ló dàgbà.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.